LF Yorùbá TV.
Ọ̀rọ̀ ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà kò gba yẹ̀yẹ́, ó sì gba àbójútó gidi lásìkò tá a wà yìí. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán ọ̀hún, ibi títí ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ gbọ́ láìpẹ́ yìí. Ṣáájú àsìkò náà, já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹgbìnrin ọ̀tẹ̀lẹ̀ yìí ó bá ṣe ń pàkan lọ̀kan tó ń rúwé lẹ́yìn ìpàdé àlàáfíà pẹ̀lú ẹni tó jẹ́ olórí àwọn bandits ní ìpínlẹ̀ Katsina. Síbẹ̀síbẹ̀, 50 mílíọ̀nù náírà ló ń béèrè lọ́wọ́ àwọn aráàlú kan tó lè gbégbé ayé àlàáfíà o. Èdùmàrè máa túbọ̀ fún wa ní ogun iṣẹ́ lọ ni o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà dáná ogun yáwọn agbébọn bandits, wọ́n ṣekú pa mẹ́fà lára wọn, wọ́n sì tún gba ọ̀pọ̀lọpọ̀ ìjọ olóró kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Zamfara. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, àwọn ọlọ́dẹ náà dojú ìjà kọ àwọn agbébọn, wọ́n sì ṣe bẹ́ẹ̀ lé wọn wọgbó lọ tẹfẹtẹfẹ lásìkò tó fẹ́ ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Káwá fi ní jòyè àwòdì ká má lè gbádìyẹ, ìwà ìtìjú gbà ni o. Wá ìrànlọ́wọ́ ìṣẹ́gun àwọn agbésùmọ̀mí tàbí kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ̀kọ̀ ọ̀rọ̀ sáré Bọ́lá Ahmed Tinubu. Lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí náà láṣìwà, àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Prince Abubakar Audu náà ti sá kúrò ní ilé ẹ̀kọ́ wọn báyìí látàrí rògbòdìyàn ìkọlù àwọn agbébọn ìtàn ló ṣeé ṣe kán ṣe kọlù síléèwé náà. Gbogbo kọ̀rọ̀kọ́ndù inú igbó tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara làwọn agbébọn yìí náà ti ṣe bẹ́ẹ̀ yí káàkiri, ọ̀tá sì mójúlẹ̀jà rẹ̀ pátápátá. Àárín wọn gangan la sì wà nípínlẹ̀ Kwara. Ọ̀kan lára àwọn olùjọ́sìn torí kó yọ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún nípínlẹ̀ Kwara ló bá àwọn oníròyìn ṣàlàyé ọ̀rọ̀. Ìpàdé àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń so èso rere lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ọ̀gágun pátá fáwọn ọmọ ogun lè yí ló ṣàlàyé ọ̀rọ̀ náà o. Wọ́n jí àwọn méjì gbé, orí kó àwọn méjì yọ ní ìpínlẹ̀ Kogi. Àlàyé ń bọ̀ lórí rẹ̀. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lára ọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wá sójúmọ́ máwòrán fẹ́ ìtẹ́jú olólùfẹ́ wa ní subscribers. Ẹ káàbọ̀ síbi tó yẹ kẹ́ ẹ ti wà látọjọ́ tó ti pẹ́. Ẹ̀ ń tẹ́ ti wà tipẹ́ pẹ̀lú wa náà ńkọ́, ẹ̀kú àdúrótì. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́ tí ò yí padà. Kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn ló kù tájọ máa pẹ̀kẹ́lù. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé gbìnrín ọ̀tẹ̀ lọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí bá ti ń pàkan lọ̀kan tó ń rúwé o lẹ́yìn ìpàdé àlàáfíà pẹ̀lú ẹni tó jẹ́ olórí àwọn bandits ní ìpínlẹ̀ Katsina, síbẹ̀síbẹ̀ 50 mílíọ̀nù náírà ló ń béèrè lọ́wọ́ àwọn aráàlú ká tó lè gbégbé ayé àlàáfíà ní ìpínlẹ̀ ọ̀hún o. Lẹ́yìn bíi oṣù 2 kan tí wọ́n ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn bandits tán jẹ́ olórí àti àgbààgbà nínú àwọn agbébọn ọ̀hún, níṣẹ́ ẹni tó jẹ́ olórí àwọn bandits, Mustapha Babaro, ló tún ti wá fi ohùn léde báyìí wípé kàlàáfíà tó péye kó bá a lè jọba nílùú tó pè ní Yargoje ní ìjọba ìbílẹ̀ Kankara ní ìpínlẹ̀ Katsina. Ó ló dájú wípé àwọn ènìyàn náà wọ́n gbọ́dọ̀ lọ rèé tọ́jú mílíọ̀nù lọ́nà 50 náírà kalẹ̀ fún òun tóun ò fi ní dà wọ́n láàmú mọ́. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, níṣẹ́ lójú wọn yóò túbọ̀ wọn rí pọ̀npọ̀nnáyàn. Ètò mú ìbẹ̀rù bojo wà lókàn àyà àwọn ènìyàn wípé ebi bí oṣù mélòó kan tá ṣe ìpàdé àlàáfíà tẹ̀ sì ṣèlérí wípé ẹ̀ ní dà wá láàmú mọ́, èyí ti ṣe wá jẹ́ tẹ̀ tó ń béèrè àdúró owó yìí, níbo ni kílùú ìtìrí? Níṣẹ́ ní ìbẹ̀rù bojo ti wà lókàn àyà àwọn ènìyàn náà pẹ̀lú bá ṣe ní olórí àwọn bandits náà, Mustapha, ó ṣèlérí pé tí wọ́n bá kọ̀ láti sanwó ọ̀hún fún gbèdéke àsìkò tó ń fi kalẹ̀ fún wọn, ká máa retí ìkọlù òun lọ́tún àti lósì, tó sì mọ́ kún kálukú ká ti máa sá àsálà palẹ̀ ẹrù wọn mọ́ kúrò nínú ìlú tó pè ní Yargoje ní ìjọba ìbílẹ̀ Kankara tí ń ṣe ìpínlẹ̀ Katsina náà. Èdùmàrè túbọ̀ máa fún wa lógun sẹ́lọ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà dáná ogun yáwọn àgbébọn bandits, wọ́n ṣekú pa mẹ́fà lára wọn, wọ́n sì tún gba ọ̀pọ̀lọpọ̀ ìjọ lóró kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Zamfara. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ní wọ́n wà lábẹ́ Project Garkuwa Arewa ní ìjọba ìbílẹ̀ Tsafe tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 23 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n ṣe ìkọlù sáwọn ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí àwọn ọmọ ogun lẹ̀ yìí tá ti lọ ṣe ìkọlù tàwọn náà bá wọn nínú ìlú ọ̀hún. Àwọn abúlé tó pè ní Gangara, Sageru àti Zungawa ó ní wọ́n ní wọ́n ṣe ìkọlù sí, ṣùgbọ́n táwọn ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n pinwọ́ àwọn oníṣẹ́ láabi náà, wọ́n sì ṣekú pa mẹ́fà lára àwọn èèyàn ọ̀hún ní ìfọnáfọnṣu. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà dárúkọ Musa, Shehu, Nasiru, Yusufu, Mantagora àti Sidiki. Ìbọn AK-47 tó nǹka rẹ̀ jẹ́ méje ọ̀tọ̀ọ̀tọ̀ látúbà lákàtà àwọn Oníṣẹ́ láabi ọ̀hún nínú ètí àwọn ènìyàn sì dùn wípé wọ́n kú ìṣẹ́gun, wọ́n sì kú ogun àjàyè. Bẹ́ẹ̀ náà sì ní àlẹ́ pé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ikọ̀ fìjìláńtẹ́ tó jẹ́ tọmọ ìlú, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ wọnú igbó káàkiri láti ṣe àwárí àwọn tó kù tí wọ́n na pápá bora lásìkò tí wọ́n ń dáná ogun yáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àdúpẹ́ kírú ròyìn bẹ́ẹ̀ kó túbọ̀ máa bọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, kó túbọ̀ máa pọ̀ sí i ní gbogbo ìgbà fún ìròyìn ìṣẹ́gun. Bẹ́ẹ̀ wá ní ti ìpínlẹ̀ Kogi o, níbi tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó ti dojú ìjà kọ àwọn agbébọn ọ̀hún, wọ́n sì lé wọn wọgbó lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti tẹ̀ wá lọ́wọ́, àwọn ọlọ́dẹ tó wá láti agbègbè tó pè ní Ẹgbẹ́ lówùúrọ̀ òwúrọ̀ kùtùkùtù òní tí í ṣe ọjọ́ 24 oṣù kọkànlá, wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n fẹ́ lọ ṣe ìkọlù sáwọn ìlú méjì kan níbi tó ti dárúkọ Odorum àti Ẹ̀gbẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà tí ṣe ìpínlẹ̀ Kogi. Ṣùgbọ́n wọ́n ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n ti fi ibi tá ti ń sọ àwọn ènìyàn kalẹ̀, wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ pakítí mọ́lẹ̀ tá sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún níbi tá ti rọ̀jò ìbọn léra wọn lórí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́, níṣe ni ọwọ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ló dùn àwọn agbébọn náà lára dáadáa, ètò mọ́ kí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá lọ sí inú igbó tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ tí kò sì sí àyè fún wọn láti ṣe ìkọlù èyí tó fẹ́ lágbára tó sì fẹ́ ṣe sáwọn olùgbé agbègbè Odorum àti Ẹ̀gbẹ́ ní ìpínlẹ̀ Kogi. Káwá finijóye àwòdì láì lè gbádìyẹ, ìwà ìtìjú gbà ni ó wá ìrànlọ́wọ́ láti ṣẹ́gun àwọn agbésùmọ̀mí tàbí kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ̀kọ̀ ọ̀rọ̀ sáré Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ òṣèlú PDP látẹnu ẹni tó jẹ́ alukoro wọn, Ìní Ememobong, ní olú ilẹ̀ tí í ṣe Àbújá, olófin ìròyìn náà tó fi léde sáwọn oníròyìn lánàá òde yìí tí í ṣe ọjọ́ 23 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, níbi tó ti sọ ní àlàyé wípé pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ti kùnà láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ó ló dájú wípé ààrẹ ò tó gbangba sùn lọ́yẹ. Káwá sì fi ní jóyà wòdì ká mọ̀ lè gbádìyẹ, ìwà àtijú ni. Onítàrí ò bá lè wá ìrànlọ́wọ́ lórí bí ó ṣe ṣẹ́gun àwọn ajínigbé, agbanipowó àti agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó sì yẹ káwẹ̀rẹ̀ kó lè kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Ó sọ eléyìí ló sì mú àpẹẹrẹ wá ní pé ó sì mú àpẹẹrẹ wá pé àwọn tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kebbi lórí tá ti jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbé, ìpínlẹ̀ Niger àti tí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara tá ti jẹ́ àwọn olùjọ́sìn gbé ká tó gba ìtúsílẹ̀. Ó ní gbogbo eléyìí kò yẹ kó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá bá rí i pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tiẹ̀ tún wá lè yọjú síbi tí ṣẹlẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀, nígbà tó sì sọ dímọ̀ wípé wọ́n tún ti àwọn iléèwé pa, ètò mú ìfàsẹ́yìn bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní títí iléèwé pa kọ́ ni tó kàn ó, bí kì í ṣe kí wọ́n wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ náà, ká sì wá ọ̀nà àbáyọ sí ètò ààbò tí kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Onígbàtà bá ti orílẹ̀-èdè Nàìjíríà pa lásìkò yìí, ó ní bẹ́ẹ̀ ni àjọ UNICEF ló ti ṣe ní àlàyé tẹ́lẹ̀ wípé lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ kéékèèké tí wọ́n sí nílé ìwé mọ́ gbọ̀ǹkà wọn jẹ́ 18.3 million ọmọdé lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì pọ̀ jù ní àríwá orílẹ̀-èdè yìí. Ó ní fún ìdí èyí o, báàrí ò bá lè ṣẹ́gun àwọn agbésùmọ̀mí, ó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, òní ò bójúmu tó o. Lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí náà ni mo sì wà. Àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga Prince Abubakar Audu ni wọ́n ti ń sá kúrò nílé ẹ̀kọ́ wọn báyìí látàrí rògbòdìyàn ìkọlù àwọn agbébọn tí ń ṣẹlẹ̀ lásìkò yìí. Àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga Prince Abubakar Audu tó ń bẹ ní ìlà oòrùn Kogi ní ìròyìn ti gbé báyìí wípé wọ́n ti ń palẹ̀ ẹrù wọn mọ́ lálẹ́ àná òde yìí tí ṣe ọjọ́ 23 nínú oṣù tá a wà yìí, lẹ́yìn tí ìròyìn kan jáde wípé níṣe ni àwọn agbébọn báńdíìtì náà ti kọ̀wé ránṣẹ́ wípé àwọn ń bọ̀ wá ṣe ìkọlù sí àwọn apá ibì kan ní ìlà oòrùn ìpínlẹ̀ Kogi. Ètò sì ní káwọn akẹ́kọ̀ọ́ náà tó mú wọn máa palẹ̀ ẹrù wọn mọ́. Ṣé Yorùbá náà ló ní kójú má rí bí gbogbo ara báyìí lóògùn rẹ̀ tó, bẹ́ẹ̀ ni ogun àsọtẹ́lẹ̀ kí n parọ́ tó bá ṣe bẹ́ẹ̀ tó bá lọ́gbọ́n nu ló mú kí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kọ́ máa palẹ̀ dúkìá wọn mọ́ lẹ́yọkọ̀ọ̀kan èjèèjì. Etí fọ́nrán rẹ̀ tó ti ń jà rìnrìn káàkiri báyìí nínú ìtẹ́yìn náà wò lójú mọ̀máwòrán yín. Ọwọ́ iwájú náà nìròyìn tẹ̀ sí báyìí. Gbogbo kọ̀rọ̀kọ́ndú inú igbó tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara làwọn agbébọn ti mọ̀ káàkiri ò tọ́sí mójúlẹ́jà rẹ̀. Kódà àárín wọn gangan la wà ní ìpínlẹ̀ Kwara báyìí. Olùjọ́sìn tí orí kó yọ kúrò lákàtà àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kwara ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí fáwọn oníròyìn.
Ìròyìn ayọ̀ tó jáde lánàá ni bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ gba àwọn ènìyàn tó jẹ́ olùjọ́sìn ní ilé ìjọsìn CAC Òkè Ìṣẹ́gun Eruku ní ìpínlẹ̀ Kwara, ètò nǹkan wọn jẹ́ 38, 38, tí wọ́n gbà wọ́n kalẹ̀ lánàá òde yìí, níbi tí àwọn olùgbé inú ìlú náà tó ti fò fáyọ̀, tó sì ń kọrin, tó ń jó, tó ń yin Elédùmarè wípé ó ṣeun. Bẹ́ẹ̀ làwọn ẹni tí wọ́n gbà kalẹ̀, ọ̀kan lára wọn ṣe àlàyé fáwọn oníròyìn nípa ní tí ojú wọn rí nínú igbó ọ̀hún. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, oníṣe kí n má tàn yín, bá ṣe kó wa lọ yìí, kò sẹ́nikẹ́ni láàrin wa tó lè jàjàbọ́ kúrò bí ẹ bá ṣe orí ọ̀fẹ́ táwọn rí gbà láti ọ̀dọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí táwọn gbà wọn kalẹ̀. Ó nítorí wípé gbogbo àwọn ènìyàn náà láti mọ kọ̀rọ̀kọ́ndù inú igbó tó wà ní ìpínlẹ̀ Kwara, bó ṣe jáde sí àwọn ìpínlẹ̀ míì, kódà gbogbo ibi tá a wà, wọ́n ti yí wa ká. Bí bàbá yìí ní táwọn kàn lè ṣe ni wípé káwọn àwọn táwọn kàn lè ṣe, táwọn sì lè rọ ìjọba ìpínlẹ̀ Kwara àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kán wá ojútùú tí wọ́n sì lé àwọn ènìyàn náà kúrò ní inú igbó, torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àárín wọn gangan òun náà la wà. Ọlọ́wọ́ bọ́tìnì wà, ẹgbẹ́ wa débẹ̀.
To my own perspective, I didn't know it was gunshot. I think it was just sparkling of some wire. But by the time we get, they surrounded the whole church. Even some people, they begin to narrate that they are seeing drop of blood everywhere.
Now, from that Tuesday to today, when you are released, what is the situation right there inside the bush?
It was unimaginable because when we got there, we really know that it was a dominated area by big people called bandits. Even they have the courage to tell themselves that they are bandits. And they make us to know that there's no one that can just slip away without being caught. And with what we see, nobody can escape. From that place they have dominated. They knew all the routes surrounding all those bushes within Kwara and other states. Never.
Thank you. Thank you. What can you say about the feeling there?
It's okay.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn wọn tẹ̀ sí báyìí. Ìpàdé àwa ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà tí ń sèso rere o. Ọ̀gágun pátá fáwọn ọmọ ogun ilẹ̀ yìí ló ṣe àlàyé ọ̀rọ̀. Lánàá ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn nípa ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tá a ti rí ọ̀gágun fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti ti àwọn ọlọ́pàá tó ti ṣèpàdé náà l'Àbújá ti ṣe olúlu orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ni ẹni tó jẹ́ ọ̀gágun fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ló ti ṣe àlàyé wípé gbogbo ìpàdé táwọn ṣe, ó ti ń sèso rere, torí pé àṣeyọrí ti ń bá ètò ààbò lórílẹ̀-èdè yìí, pẹ̀lú ìròyìn ayọ̀ tó ń jáde lórí bí àwọn tó jẹ́ olùjọ́sìn 38 wọ́n ṣe gba ìtúsílẹ̀, táwọn tí wọ́n sì jẹ́ 51 tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tó jí gbé ní ìpínlẹ̀ Niger, táwọn náà ti jàjàbọ́ kúrò lọ́wọ́ wọn báyìí. Gbogbo àlàyé náà ń bẹ nínú fọ́nrán tọ́lọ́wọ́ ọ̀dàn wa tí ó bá wa gbé wọlé lásìkò yìí.
We're just coming out from the situation room currently, whereby the president actually chaired that meeting and also brief him on some of the things that have been happening since this unfortunate incident has happened in the country. Presently, we are receiving very good positive news from the Kwara State, where the entire 38 people that were abducted have been reunited with their families. And progress is also made from Niger State, whereby we have about 51 of those students that have now reunited with their families. For Kebbi State, our efforts are also yielding positive results. Progress is being made substantially in that aspect. And all security forces are still deployed there, cordon of the whole general area, whereby we expect that we'll have some also news from that general area.
Eléyìí náà ní fi wá máa sẹ́nu mi ń dédé síbi wọ́n jẹ́ àwọn méjì gbé, oríṣi kọ̀ọ̀kan yọ ní ìpínlẹ̀ Kogi. Nínú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ lánàá náà ní eléyìí tó ṣẹlẹ̀ ní àná tí ń ṣe ọjọ́ 21 nínú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, nítòsí agbègbè tó pè ní Ẹgbẹ́ Weldam ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà. Gẹ́gẹ́ bó ṣe ṣe náà lè pé ìkọlù náà wáyé lórí ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tó já àwọn méjì gbé. Nígbà tó sì já àwọn méjì ọ̀hún gbé, òun lọ kájàjà bọ́ kúrò lọ́wọ́ wọn, tó mú kí ìròyìn náà kó kárí káàkiri inú ìlú ọ̀hún. Lásìkò tá a fi ń kórè yín jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Kogi lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ní ìwádìí ń lọ lọ́wọ́ láti mọ agbègbè gan pàtó tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, torí pé ẹgbẹ́ wẹ́lẹ́dàmù méjì ní bẹ ní ìpínlẹ̀ Kogi náà.
Ǹjẹ́ oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́ kú àìbínú títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Aburú kéré ó tóbi kò ní ṣe ní àyànfẹ́, kò sì ní ṣe ẹ̀yin náà láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.